Kí lọ́básanjọ́ fẹ́ẹ́ ṣe báyìí o? Ààrẹ àná, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè ní Ẹbọra Òwu, ló kù tí gbogbo ayé ń wò lójú báyìí o. Wọ́n ń wojú ẹ̀ lórí ọ̀rọ̀ ọmọbìnrin ẹ̀ ní Ìyábọ̀ Ọbásanjọ́. Ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní ìjọ. Kò sí tàbí ṣùgbọ́n kan níbẹ̀, gbogbo èèyàn ló mọ̀ pé Ìyábọ̀ ìjọ bàbá rẹ̀. Òun náà ló sì ṣe jẹ́ pé nígbà tí àwọn òṣèré bá fojú kan Olúṣẹ́gun Ọbásanjọ́ lóde, Àrẹ̀mú bàbá Ìyábọ̀ ló máa ń gbẹnu wọn kan. Ọ̀pọ̀ èèyàn ló gbà pé Ọbásanjọ́ lágídí. Ohun tí púpọ̀ èèyàn ò wá mọ̀ ní bóyá bí bàbá ti lágídí lọ́mọ ẹ̀ Ìyábọ̀ náà lágídí ni. Nítorí ọ̀rọ̀ tó délẹ̀ yìí, bí ìgbà tí alágídí méjì pàdé ni o. Kò wá sẹ́ni tó mọ agídí ẹni tí yóò ju ara wọn lọ, bóyá ti bàbá ni àbí tọmọ. Ìdí ni pé nínú ẹgbẹ́ òṣèlú tí Ọbásanjọ́ kórìíra, tó kórìíra ẹ̀ títí tó tún kórìíra àwọn tó wà níbẹ̀, ìyẹn ẹgbẹ́ APC, níbẹ̀ ni Ìyábọ̀ lọ o. Kò sì lọ síbẹ̀ lásán, ó ní níbẹ̀ lòun ti fẹ́ du ipò gómìnà ìpínlẹ̀ Ògùn ni. Kí lọ́básanjọ́ wá fẹ́ ṣe báyìí? Ṣé yóò kọ̀yìn sí ọmọ ẹ̀ kó má ṣe gómìnà ni, àbí yóò fi dandan lé e pé kó wá wọ inú ẹgbẹ́ Òbí tí òun ń ṣe? Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lọ́básanjọ́ àtọmọ ẹ̀ ti wà nínú PDP. Ọmọ náà sì dúró ti bàbá rẹ̀ débi pé nígbà tí Ọ̀túnba Gbẹ̀ngà Daniel yóò dupò gómìnà lógùn, wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń jáde ni. Wọ́n sì jọ ṣe kàmpéènì títí tí kinní náà fi já mọ́ Daniel lọ́wọ́ ni. Bí Daniel sì ti wọlé ló ti fa arábìnrin náà mọ́ra, ó fi ṣe kọmíṣánná fún ètò ìlera rẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn àti àwọn ìlú míì pàápàá ni wọn ò lè gbàgbé ohun tóbìnrin ọ̀mọ̀wé dókítà náà ṣe sí ìlú wọn lásìkò tó fi ń ṣe kọmíṣánná yìí. Ó ṣe kọmíṣánná ọ̀hún fún ọdún 4 gbáko ló bá sọ pé òun ń lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Senate, ní 2007. Bó sì tilẹ̀ jẹ́ pé àwọn atẹ́gùn líle kan fẹ́ tí ìjìjà tí atẹ́gùn náà sì gbé PDP lọ lógùn, tí Ìbíkúnlé Amósùn forò kó gbogbo wọn. Síbẹ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ wọlé, ó sì di sẹ́nẹ́tọ̀. Ó wà níbẹ̀ ọdún 4, ìyẹn títí di ọdún 2011. Ìyábọ̀ tún fẹ́ padà ní 2011 yìí pé kó tún ṣe sẹ́nẹ́tọ̀ lẹ́ẹ̀kan sí i. Àmọ́ ọ̀gbàrá àwọn ACN, ẹgbẹ́ Amósùn nígbà náà, ló gbé obìnrin náà lọ. Ń ló bá fìbínú padà sí Amẹ́ríkà. Ń lóhun gbogbo bá di wọn lò, ẹnìkan ò gbọ́ nǹkan kan nípa ẹ̀ mọ́ títí tó fi di pòfẹ́sọ̀ lọ́dọ̀ wọn. Ní gbogbo ìgbà náà sì rèé, nǹkan ti dàrú láàrin bàbá rẹ̀ Ọbásanjọ́ àti PDP nílé. Ìjà ti dé láàrin òun àti Goodluck Jonathan, ẹni tí òun Ọbásanjọ́ wà nínú àwọn tó jà fún tó fi di ààrẹ. Ìjà náà pọ̀ débi pé ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2013, bàbá yìí kọ ìwé ńlá kan, ojú ìwé 18 nìwé ọ̀hún, níbi tó ti sọ pé nǹkan fẹ́ dàgò mọ́ Jonathan lọ́wọ́ o nítorí àìgbọràn ẹ̀, pé olórí kunkun ọmọ kan báyìí ni. Inú bí àwọn ọmọ ẹ̀yìn Jonathan náà, wọ́n sì fọgbọ́n fèsì ránṣẹ́ sí bàbá pé àgbà ti dé sí bàbá ni. Wọ́n ní bàbá ń ṣarán, kí wọ́n lọ wábì kan jókòó sí jàre. Ó ní ìjà náà bá fẹjú. Ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dá APC sílẹ̀. Àwọn olóṣèlú APC tó sì jẹ́ bàbá alágbárí ni púpọ̀ nínú wọn. Bí wọ́n ti rí i pé ìjà dé láàrin Ọbásanjọ́ àti ọmọ ẹ̀, ìyẹn Jonathan báyìí, wọ́n sáré sí bàbá ni. Wọ́n ní àwọn ti ṣetán láti ṣe ojúlówó ọmọ fún un. Ó ní wọ́n bá lọ ká a mọ́lé ní ọjọ́ 21 oṣù kejìlá, December 21, 2013. Wọ́n ní kó gba àwọn, òun làwọn fẹ́ kó ṣáájú àwọn. Ṣùgbọ́n Ọbásanjọ́ sọ fún wọn nígbà náà pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lòun, òun ò sì lè fẹgbẹ́ sílẹ̀. Àmọ́ àwọn APC yìí kò fi bàbá náà lọ́rùn sílẹ̀ o. Nígbà tó sì tún di ọjọ́ 13 oṣù kínní ọdún 2015, Muhammadu Buhari tí ẹgbẹ́ APC fà kalẹ̀ láti du ipò ààrẹ ṣáájú, ó mú Bọ́lá Tinubu lẹ́yìn ẹ̀. Wọ́n tún lọ́ọ́ bá Ọbásanjọ́ nílé pé àwọn ti dé báyìí, àwọn sì mọ̀ pé tí kò bá sí lẹ́yìn àwọn, àwọn ò lè wọlé. Wọ́n ní àwọn lójúlówó ọmọ ẹ, àwa kì í ṣe pàǹdà. Bẹ́ẹ̀ ní gbogbo ìgbà yẹn sì rèé, rélùwéè ti gba àárín Ọbásanjọ́ àti Jonathan, nítorí bó bá jẹ́ tírélà ni wọ́n bá tètè rí i yanjú.
Ohun tí àwọn Buhari sì rí tí wọ́n fi ń sáré kiri náà rèé, tí Tinubu sì ń tẹ̀lé lẹ́yìn gbágbáágbá. Nígbà náà ni Ọbásanjọ́ kọjú sí Buhari pé ṣé yóò ṣe ọmọ dáadáa tóun bá tì í lẹ́yìn. Buhari bẹ̀rẹ̀ sí ṣe inṣàlá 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 títí tí Ọbásanjọ́ fi gbà á gbọ́. Ní bàbá náà bá ní káwọn APC máa wòran òun. Nígbà tí Ọbásanjọ́ yóò sì mú ìlérí ẹ̀ ṣẹ, ìyanu ọ̀rọ̀ náà bá gbogbo ayé lójijì ni. Ìdí pé oṣù kan lẹ́yìn táwọn Buhari wá bá yìí, lọ́jọ́ 16 oṣù kejì ọdún, February 16, 2015, Ọbásanjọ́ ya káàdì PDP ní gbangba, ó lóun ò ṣe mọ́. Lẹ́yìn náà ni Ọbásanjọ́ fi taratara tẹ̀lé wọn nínú APC, tí àwọn Tinubu sì ń jó tí wọ́n ń yọ̀, tí Buhari pàápàá ń kọrin lédè wọn lọ́hùn pé ayé òun ti dáa. Bẹ́ẹ̀ ló sì rí, nítorí nígbà tí wọ́n dìbò tán lóòótọ́, Buhari ló wọlé. Bí Buhari ti wọlé yìí, inú Ọbásanjọ́ dùn débi pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, nítorí pé Buhari àtàwọn Tinubu ti lérí pé àwọn yóò mú Ọbásanjọ́ bíi bàbá àwọn. Ọbásanjọ́ pàápàá kò sì rántí pé ìyá ẹgbẹ́ mọyì ọmọ ẹ̀ o, àti pé nígbà tí ẹ̀dá yóò bá gbà àwọn ẹ̀bà ni wọ́n ń ṣojú àánú, tí wọ́n bá yó tán wọn yóò di ọkọ ìyá ẹlẹ́bà ni. Ọbásanjọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kíákíá ni. Ó ṣa àwọn ọ̀jọ̀gbọ́n lóríṣiríṣi jọ, wọ́n sì jọ kọ̀wé lórí ohun gbogbo tó yẹ kí Buhari ṣe tí Nàìjíríà yóò fi dáa. Wọ́n kọ̀wé náà tán, Ọbásanjọ́ ní kí wọ́n bá òun tó kinní ọ̀hún pọ̀, ó sì kó gbogbo ẹ̀, ó gbá a mẹ́gbẹ̀ẹ́, ó di Aso Rock. Buhari kí bàbá káàbọ̀, ó ní kó jókòó, àmàlà ni yóò jẹ àbí tíì gbígbóná. Wọ́n ṣe bàbá lálejò dáadáa. Òun ló bá gbèwé fún Buhari pé tó bá ti tẹ̀lé, Nàìjíríà yóò rojú. Buhari gbàwé, Ọbásanjọ́ lọ. Àmọ́ nígbà tí yóò fi tó oṣù 3, Ọbásanjọ́ fura pé bóyá ni Buhari ṣí ìwé tí òun gbé lọ fún un yìí wò. Nígbà tí yóò sì fi tó ọdún kan, Ọbásanjọ́ gan mọ̀ pé Buhari kò lè rántí pé òun kó ìwé kankan wá fóun, àti pé tó bá tiẹ̀ rántí, kò lè mọ bí tí òun kó ìwé náà sí mọ́. Ká má tí ì sọ pé yóò ṣì wò. Ńlọbásanjọ́ bá bẹ̀rẹ̀ sí pààrà ọ̀dọ̀ Buhari. Àmọ́ ọ̀rọ̀ ti di ọ̀sán àti òru tí wọn kì í pàdé ara wọn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá sì pàdé, ẹ kú ọjọ́ mẹ́ta lásán ni, kò sí ọ̀rọ̀ àjókòó sọ kankan mọ́. Ńlọbásanjọ́ bá bínú, òun náà sáàrí pé wọ́n gbá òun ni, ló bá bẹ̀rẹ̀ sí kọ̀wé bú Buhari, òun láálí ẹ̀ dáadáa. Àmọ́ Buhari ò dàbí Jonathan, kí á làwọn èèyàn ẹ̀ dìde, àwọn APC sì fi hàn pé àwọn gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Kódà Tinubu pàápàá sọ̀rọ̀ pé kí ló ń ṣe bàbá yìí náà, ṣé kì í rántí pé òun ti ṣèjọba tòun lọ ni, àbí èwo ni wàhálà tó ń kó ara ẹ̀ sí yìí? Làwọn tó kù bá gbáyà Ọbásanjọ́ o, wọ́n fi ìwé ṣe ń ṣe. Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í dọ́gbọ́n fi DSS àti EFCC halẹ̀ mọ́ pé ó ná àwọn owó kan nígbà tó ń ṣèjọba, àwọn fẹ́ wádìí ẹ̀ wò. Ọbásanjọ́ rí i pé àbùkù ló ń bọ̀ yìí, ló bá pa wọ́n tì pé ẹni tá a bá lè mú, Ọlọ́run là á fà á lé lọ́wọ́. Ọbásanjọ́ wá torí èyí kórìíra APC àti gbogbo iṣẹ́ ọwọ́ wọn pátá, débi pé ní 2019 ó wà lẹ́yìn Àtíkù tó ti búra pé òun ò ní tẹ̀lé láé. Nígbà tí Buhari sì tún wọlé, ó dùn ún títí títí. Ohun tó jẹ́ kó bá Òbí lọ ní 2023 nìyẹn, nítorí ó ti gbàgbọ́ pé láé àwọn gbájúẹ̀ ló pọ̀ nínú APC, àti pé tí èèyàn bá fẹ́ ṣe dáadáa fún Nàìjíríà, kì í ṣe inú ẹgbẹ́ APC ni yóò lọ. Ìgbàgbọ́ ẹ̀ nìyẹn. Ohun tó ṣe tẹ̀lé Òbí ní 2023 nìyẹn. Ó ṣiṣẹ́ fún un, ó kó àwọn èèyàn tí lẹ́yìn, ó sì ṣe gbogbo ohun tó wà níkápá ẹ̀ láti rí i pé ọkùnrin náà wọlé ìbò, kó tó di pé àwọn alágbára já òun bọ́ lórí òkè gíga. Síbẹ̀ náà, bí a ti ń wí yìí o, Ọbásanjọ́ ti tún bẹ̀rẹ̀ iṣẹ́ lákọ̀tun. Gbogbo bí Òbí àti Kwankwaso yóò ṣe wà papọ̀ tí wọn yóò du ipò ààrẹ lórúkọ wọn ló ń bá kiri báyìí. Kò sì fẹ́ gbọ́ pé ẹlòmíín ló wọlé ìbò ní 2027 ju Peter Obi lọ. Fún gbogbo ẹni tó fẹ́ràn Peter Obi àti ìṣe rẹ̀ tó báyìí, kò sẹ́ni tó wá lè ronú ẹ̀ pé nínú ẹgbẹ́ àwọn ọ̀tá ẹ̀, nínú ẹgbẹ́ àwọn tó kórìíra tààrà, ìyẹn APC, lọ́mọ tí òun pàápàá bí nínú ara ẹ̀ yóò wá lọ. Àmọ́ níbẹ̀ nìyábọ̀ lọ o, kì í ṣe pé ó lọ síbẹ̀ lásán kọ́. Ìyábọ̀ fúnra ẹ̀ sọ báyìí pé mo ti ṣe kọmíṣánná rí, mi ò tún lè ṣe yẹn mọ́. Mo ti ṣe sẹ́nẹ́tọ̀ rí, mi ò tún lè padà síbẹ̀ yẹn. Gómìnà yẹn nìkan ló kù tí mo lè ṣe, mo sì ti múra láti ṣe. Ohun tí a sì ń ṣiṣẹ́ fún nìyẹn. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tá à ń ṣe kì í ṣe iṣẹ́ kékeré lórí ẹ̀. Tọkàntọkàn àti ti gbogbo ara la fi ń ṣe é.
Ó dájú pé a sì máa rí ohun tí à ń wá. Lórí rédíò kan tí wọ́n ń pè ní Eagle Seven Sport tí àgbà agbábọ́ọ̀lù ní Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí tó wà ní Wàsímì lábẹ́òkúta ní Ìyábọ̀ ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí. Níbẹ̀ ni gbogbo èèyàn sì ti gbọ́ pé Pírọfẹ́sọ̀ Ìyábọ̀ Ọbásanjọ́ fẹ́ ṣe gómìnà ní o, gómìnà ìpínlẹ̀ Ògùn ló sì fẹ́ ṣe. Àwọn èèyàn wá ń bi ara wọn wò pé níbo ni bàbá Ọbásanjọ́ yóò wá gbé eléyìí gbà o. Bẹ́ẹ̀ làwọn míì ń wí tí wọ́n sì ń mí kanlẹ̀ tí wọ́n ń bira wọn léèrè pé kí lọ́básanjọ́ wá fẹ́ ṣe báyìí o. Ọláìwọlá Alága ló ń ṣe àkọsílẹ̀ ọ̀rọ̀ òṣèlú bàbá àtọmọ yìí, Ọbásanjọ́ pẹ̀lú Ìyábọ̀, fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. Ẹ kú ìsinmi Sunday òní o.